Orúkọ mi Ààrẹ Kẹ́hìndé Oṣùọlálé Kábíyèsí Àfìdíyangàn, tí mo jẹ́ ààrẹ ẹgbẹ́ Akéwì Asòótọ́ Oòduà tá à ń ṣayẹyẹ àjọ̀dún oríkádún ọdún kejì lénìí, ọjọ́ kejì oṣù kẹsàn-án ọdún 2023 ní ìlú Ibà, ní Ibà Town Hall, lọ́dọ̀ ìyá ẹgbẹ́ wa, Ìyálájé Àdùnní Adébísí Afẹ́wì Dábírà. Eléyìí tá a ṣe yìí ni ìdásílẹ̀ ọdún kejì ìdásílẹ̀ rẹ̀ ní ayẹyẹ tá a ṣe ní èní. A ti bẹ̀rẹ̀ ẹgbẹ́ akéwì ilẹ̀ ta sí i báyìí, àmọ́ tá à ń jẹ́ ẹgbẹ́ Akéwì Asòótọ́ Oòduà nílẹ̀ Yorùbá ọdún kejì rèé. Ẹgbẹ́ Akéwì Asòótọ́ Oòduà á yọ orúkọ wa látara pé a ṣe àwárí àwa tí a jẹ́ ọmọ ẹgbẹ́ pé a fẹ́ ká jẹ́ olóòótọ́ ènìyàn. À ń gbìyànjú láti rí i pé ẹgbẹ́ Akéwì Asòótọ́, ibi tán bá ti rí wa, ká mọ̀ pé orúkọ ń rò wá. A kàn ń déédéé jẹ́ orúkọ yẹn, ó hàn nínú ìwà àtìṣe wa. Torí ẹni tá a pè ní asòótọ́ yóò nígbàgbọ́ nínú pé òótọ́ nìkan ní gbé ní lékè, náà sì ní mú ní tẹ ọ̀nà àṣeyọrí látẹ̀já. Torí pé à ń ṣiṣẹ́ tọ ìgbélárugẹ èdè, àṣà àti ìṣe Yorùbá. Nínú ẹgbẹ́ Akéwì Asòótọ́, a ní àwọn òṣèré orí ìtàgé, a sì ní àwọn akọrin. Lára àwọn ohun tí a lè rí tọ́ka sí òun ni àwọn àyípadà ọ̀tun tí ẹgbẹ́ yìí ń mú bá iṣẹ́ ewì kíké láwùjọ gbogbo akéwì nílẹ̀ yìí. Lára ohun àrítọ́kasí tó jẹ́ ohun ìdùnnú òun ni bí àwọn ọmọ ẹgbẹ́ yìí ṣe ń lọ sókè nínú ohun gbogbo tí wọ́n dáwọ́lé, pàápàá lójú ọ̀nà ewì tí wọ́n gùn lé. Ọdún 5 sásìkò tá a wà yìí, onírúurú àwọn àkànṣe iṣẹ́ tí à ń ṣe ni yóò ti di mímọ̀ fáyé rí. Onírúurú ọlọ́kan òjọ̀kan àwọn èèyàn tó ti ń garùn láti wá darapọ̀ mọ́ ẹgbẹ́ Akéwì Asòótọ́ Oòduà ni wọ́n á ti láǹfààní láti máa fọwọ́ sọ̀yà níbi tán bá wà pé ojúlówó ọmọ ẹgbẹ́ Akéwì Asòótọ́ ni àwọn náà jẹ́. Nínú ẹgbẹ́ Akéwì Asòótọ́ Oòduà, gẹ́gẹ́ bí mo ṣe sọ, onírúurú àkànṣe ètò la ti ní, a sì ní àwọn àkànṣe iṣẹ́ tí à ń pò pọ̀ tí ò ní pẹ́ jáde sáyélujára fún àǹfààní gbogbo olólùfẹ́ èdè àti àṣà Yorùbá jákèjádò. Akéwì Asòótọ́ Oòduà a ti wà ní Facebook page, a wà ní YouTube channel, a wà ní WhatsApp. Àwọn tó sì ń darapọ̀, a ní ibi tí a ti ń ṣe àyẹ̀wò fínífíní sí wọn láti mọ̀ pé ṣé wọn yìí ṣe kàńdá nínú ìrẹsì, ṣé wọn kì í sì ṣe òkúta tí ó wàá bọjà jẹ́. Ìlú Ibà la wà yìí lọ́dọ̀ ọba Jàfó Authority, ọba Oníbà Ẹkùn, Ìlúfẹ́milóyè one Òkìkíọlá. Bàbá gbà wá tọwọ́ tẹsẹ̀, wọ́n ní pé ilé nílé wa, ọmọ ọ̀lẹ láàyè ò gbà. Tó bá ti jẹ́ ní ti ìgbélárugẹ èdè àti àṣà Yorùbá, ká mọ̀ bọ̀, ilẹ̀ gbogbo nílẹ̀ Ọlọ́run. Wọ́n gbà wá lọ́wọ́, wọ́n gbà wá lẹ́sẹ̀, ohun gbogbo tá a fẹ́ ni wọ́n fi fún wa lọ́nà rọrùn. Ẹnu ọpẹ́ wa ò wá tí ì lè padé láì dúpẹ́ ọpẹ́ àdáàdá tán lọ́wọ́ ìyá ẹgbẹ́ wa, Ìyálájé Àdùnní Adébísí Afẹ́wì Dábírà. Wọ́n ṣe púpọ̀ lọ́rọ̀ wa, gbogbo ẹgbẹ́ Akéwì Asòótọ́ pátá. A ti mọ rírì wọn lánàá, lénìí kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, a tún máa dúpẹ́ ni torí pé Ọlọ́run ló yàn wọ́n fún wa. Bá a bá ń dúpẹ́ kọ̀rọ̀, a tún gbọ́dọ̀ máa dúpẹ́ gbangba tó rán ní bọ́lọ́run bá rí ọ, jẹ́ kí èèyàn náà rí ọ. A lè dúpẹ́ tán, ṣé lọ́wọ́ àwọn ọmọ ẹgbẹ́ tó wá látọ̀nà tó jìn ni, àbí lọ́wọ́ àwọn tó fẹ́ wá tán gbìyànjú tán tiraka tí kò tún padà bọ́ sí i? Ìdí ọpẹ́ wa pọ̀ torí bí mímì ṣe mì wá tó, ààrá yọkú láàrin wa, ààrá yọ sọnù láàrin wa. Àwọn tí ò lè wá tán wò wá lórí ayélujára, gbogbo wọn náà ni wọ́n tún padà fìdùnnú hàn pé àwọn tó wá wọ́n sojú, wọ́n sẹ̀yìn, àjọ̀dún ṣe,